Say something else and mean something else.
Pé mo ti gbé wá sí ìgbà mo lè pọ́n ilé.
When a dream is backed by actions, reality is born.
Lady alive today.
Àìbẹ̀rù òkú, ìparun àlàyé. I see you in my dreams. I loved you in my dreams.
Ẹfun.
Àwùjọ.
We have to go now.
Mo fẹ́ kí o wà pẹ̀lú mi títí láéláé.
Òjò fẹ́ rọ̀ ni mo wá ní kí n bá yín ká wá.
Ẹ bá lẹ̀ ti jẹ́ kó jù pa.
Ṣé lọ́njìsì mi bẹ́ẹ̀ ṣe máa ń tọ́jú òun, orí mi dẹ̀ ń wú.
Ah, jọ ìyá mi, ṣé mo ní choice?
Ó yẹ kó lè ṣe yẹn lórí fóònù náà.
Ṣé kò dàbí mo ṣe wá?
Are you okay?
Stop asking if I am okay. Ọ̀gbẹ́ni, má yọ mí lẹ́nu o, orí pé mò ń kàwé nígbà tó wọlé.
Tó bá tún gbọ́mọ ilé ẹ̀kọ́ sí máa gbá ẹ lójú ni. Kí ló ṣe ẹ́?
Hey, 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 young man.
Ẹgbẹ́ ọmọ inú ẹgbẹ́ sábẹ́ ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ láti máa sọ̀rọ̀.
Ta nìyẹn?
Ṣé o ti ṣetán láti dúró tì mí títí láyé?
Títí láéláé.
Ìgbà wo làlejò yín lọ? Ẹni tí wọ́n wá kiri ìlú ló wá gbé pamọ́ sí ilé. Ṣé orí kò bá fẹ́ wà lá? Tètè mú ọmọkùnrin yẹn kó lè jáde kúrò nílé. Ẹ jọ, àwọn ọ̀rẹ́ tí tẹ̀yìn máa ń wà lóyún, àwọn ò kí lè wẹ̀yìn wá.
Wọ́n ní mi ní ṣùwà. Wọ́n ní mi ní ṣùwà.
Ó ní báyìí bá ń rìn nínú àfonífojì òjijì kú, ẹ̀yin kì í bẹ̀rù ibi kan.
Why have you been ignoring my calls?
Nítorí pé mi ò fẹ́ sọ̀rọ̀.
Why?
Kì í ṣe mo gbọ́dọ̀ nídìí kan tí mo fi máa ṣe nǹkan tó bá wù mí ni.
Ṣé ẹgbọ́n kan tẹ̀yìn fúnra yín sọ ṣá? Are you sick?
Alátiṣe mi, ó máa ti ṣe rẹ̀.
Mystic Birth. Ìkíyèsí ara ṣe pàtàkì kí ayọ̀ má di ìbànújẹ́, kí àdùn má kan rorò. Produced and directed by Allwell Ademola. To birth, to live, and to die is a mystery. Words are not enough.